Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti iléèwòsàn aládàáni márùn-ún pa nítorí tí àwọn dókítà wọn kò mọṣẹ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti iléèwòsàn aládàáni márùn-ún pa. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí adarí ìròyìn níléeṣẹ́ ètò ìròyìn àṣà àti ìròyìn afẹ́, Ọ̀gbẹ́ni Rotimi Babalọ́lá fi síta, ó ní àwọn gbé àwọn iléèwòsàn yìí tì pa nítorí wọn kò gbéwọ̀n tó. Ó ní àyẹ̀wò tí àwọn ṣe fi hàn pé àwọn tí kò mọ̀ nípa iṣẹ́ ìṣègùn òyìnbó dáadáa làwọn iléèwòsàn yìí ń lò gẹ́gẹ́ bíi dókítà tó ń tọ́jú àwọn aláìsàn lọ́dọ̀ wọn. Nígbà tí Dókítà Wálé Fálànà tó jẹ́ adarí kan lẹ́ka ètò ìlera ń sọ̀rọ̀, ó ní ìgbésẹ̀ tí àwọn gbé yìí ṣe pàtàkì lẹ́yìn àyẹ̀wò táwọn ṣe sí àwọn iléèwòsàn nípìnlẹ̀ Ọ̀yọ́. Fálànà ní ṣe làwọn iléèwòsàn yìí máa ń kó oògùn tí kò bá àìsàn tó ń ṣe aláìsàn fún un lò, èyí tó sì léwu fún ìlera èèyàn. Ó wáá rọ àwọn aráàlú láti ta ìjọba lólobó nígbàkigbà tí wọ́n bá kẹ́ẹ́fín irú àwọn ayédèrú iléèwòsàn báyìí, kí wọ́n sì fi tó iléeṣẹ́ ètò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́ létí. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétígbọ̀ọ́ yín.